Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ olólùfẹ́ wa káàkiri àgbáláyé ayé, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ojú òní tiwa o, Olódùmarè bá wa ṣe fún bá wa ṣe o. Ẹ dákun, ẹ gbà wá o, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ dákun, ẹ gbà wá o. Èèyàn wa kan táwọn náà jóníṣẹ̀ṣe, tẹ́yìn táwọn yẹn náà kúrò nínú ẹ̀sìn Islam wá sínú ìṣẹ̀ṣe, wọ́n ń pe èèyàn wa yẹn ní èèyàn wa yẹn, wọ́n ń pè wọ́n ní ọ̀rọ̀ Yorùbá. Ẹni yẹn náà tún ní Balógun ti Àbá ìlú Ìsẹ́yìn, Balógun Àbá ìlú Ìsẹ́yìn. Láti ọ̀sẹ̀ 2 làwọn àfáà ti ń lé kí ọ̀rọ̀ Yorùbá TV. Àti ọ̀sẹ̀ 2 làwọn àfáà ti ń lé kí o. Àwọn DSS ti gbé lónìí o, wọ́n ti gbé ọ̀rọ̀ Yorùbá láàárọ̀ yìí, wọ́n mọ́nítọ̀ ẹ̀ kiri ni nílùú Ìsẹ́yìn. Wọ́n á gbé láti ìlú Ìsẹ́yìn, wọ́n á gbé wọlé Ẹlẹ́yẹlé nìbàdàn. Ẹ ọmọ Yorùbá, gbọ́ ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ gbà wá o, ẹ dákun. Ìrẹ́jẹ tán rí àwọn oníṣẹ̀ṣe jẹ ìpọ̀ o, ó ń pọ̀ o. Ìrẹ́jẹ tán rí wa jẹ́ pọ̀ o. Wọ́n ti gbọ́rọ̀ Yorùbá báyìí o, wọ́n ti gbé, ó ti wà ní Ẹlẹ́yẹlé o. Ìrẹ́jẹ ìpọ̀ o, ẹ ọmọ ọkọ Yorùbá, ẹ dákun, ẹ gbà wá o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ṣẹlẹ̀ tó fi gbé èmi wà sọ nísìn torí a ti sọ sẹ́yìn náà. Ẹ wo fọ́nrán fídíò yẹn. Ọ̀rọ̀ Yorùbá àti mùsùlùmí kan ní wọ́n bára wọn lágídí. Fọ́nrán fídíò tó ti sùkúrà nílẹ̀ wò yẹn. Ọ̀rọ̀ Yorùbá àti ọmọ mùsùlùmí kan ní wọ́n bára wọn lágídí. Ọ̀rọ̀ Yorùbá ń sọ fẹ́ ni pé ẹni yẹn wá ń lagídí pé kò lè jó, pé kúrò ò ní jó. Ọ̀rọ̀ Yorùbá wá ń sọ fẹ́ ni pé ṣé Peter lọ́lọ́run ti jó rí ó tó sì jó, kí ni yóò jó? Irọ́, ẹni yẹn wá sọ pé irọ́ ni, kò lè jó, yóò dọ̀bọ ni. Ṣe nǹkan bẹ́ẹ̀ tẹ́tì tèmi náà frustrate mi nígbà yẹn ni tèmi náà fi sùkúrù náà pé kí ni yóò jó, kí ni tí òfin ní jó? Ọ̀rọ̀ Yorùbá sùkúrù náà bí láti bí ọ̀sẹ̀ 2 nísìn, àti ọ̀sẹ̀ 2 ni wọ́n ti wá ń lé ọ̀rọ̀ Yorùbá kí wọ́n DSS ti gbé, wọ́n ti gbé ọ̀rọ̀ Yorùbá ní àárọ̀ yìí o. Ọ̀rọ̀ Yorùbá TV DSS ti gbé láàárọ̀ yìí, wọ́n yìí ti gbé lọ sí Ẹlẹ́yẹlé. Tí wàá lèmi fẹ́ mú jáde ńbẹ̀, màá gbé fọ́nrán kan wọlé nísìn, fọ́nrán ibi tí àwọn mùsùlùmí ti parapọ̀ tó ti sun ẹ̀kú eégún. Wọ́n sun ẹ̀kú eégún, wọ́n sun òòṣà. Ẹ jọ̀ọ́, ẹ̀ pẹ̀lú ẹ̀kú eégún táwọn àáfàá ń sun yìí, ǹjẹ́ ní kankan ó lọ gbé mùsùlùmí rí torí pé wọ́n sun ẹ̀kú eégún? Mùsùlùmí náà ni wọ́n sun ẹ̀kú eégún. Ọmọ kan náà jáde online, ó mú fáwọn kó dànù báyìí, ó sojú náà gànà báyìí, ó mú fáwọn ń dálẹ̀, ó ní ifá yín o, ifá yín ikin ikin, ó ń dálẹ̀, ó ní ifá yín rè o. Ẹ jọ̀ọ́, sóníṣẹ̀ṣe yẹn kan lọ gbé? Ẹ jọ̀ọ́, nǹkan sí tiwa ni ifá làwọn forí balẹ̀ fún. Nígbà tí ọmọkùnrin yìí tó wá ń da ifá nù, tó ń da ikin ifá tó ń dálẹ̀, tó fi ń ṣe yẹ̀yẹ́, sáwà lọ gbé. Àríyànjiyàn wá jiyàn, àríyànjiyàn wá délẹ̀, ẹni yẹn àrọ Yorùbá TV wá sun Quran. Gbà tó sun Quran àti ọ̀sẹ̀ 2 yẹn wọ́n ti ń lé kiri tán fi pa àwọn gbé lónìí. Tẹ́ a fẹ́ gbéyàn, ẹ̀yin ò ṣe lọ sí ẹ̀yin mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, tó tí àwọn oníṣẹ̀ṣe tá a lọ sí Ìwó ká gbọ́ba wọn bẹ̀ tó kò ọba wọn bẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ sọ. Ìṣẹ̀ṣe ní mọ̀ bú, ìṣẹ̀ṣe ní mọ̀ bàjẹ́, ìṣẹ̀ṣe ní mọ̀ yàkàyàkà. Olúwo gbogbo ṣàtúkú bá láàfin, gbogbo sàárè àwọn ọba lọ́ba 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 tó bá láàfin Olúwo, wọ́n kó ogun ẹ̀, wọ́n kó dànù, ìtẹ́lẹ̀ jóná, wọ́n jóná. Ṣé gbọ́ pé oníṣẹ̀ṣe kan gbólúwo? Àbẹ́ gbọ́ pé oníṣẹ̀ṣe bá fa wàhálà pé agbé lọ kóòtù? Ẹ wá dúró tí Olúwo sun táyé pé nǹkan àjogúnbá ní o. Kùránì eléyìí fúnra rẹ̀ ló ẹni tán ló sùn Kùránì fúnra rẹ̀ ló fún ara rẹ̀ rá o, fúnra rẹ̀ ló fún ara rẹ̀ rá o. Àwọn nǹkan àjogúnbá tólúwo ti sun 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 sun, gbogbo àwọn nǹkan àjogúnbá tó ti lé kó láàfin, tó ti kó kó láàfin. Ṣé ǹjẹ́ oníṣẹ̀ṣe kan dìde láti lọ gbé Olúwo? Oníṣẹ̀ṣe wo ló dìde láti sọ pé yá ẹyẹ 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 ká lọ gbẹ́ni báyìí, ọmọ tó da kí fádànù? Oníṣẹ̀ṣe wo ló dìde láti lọ pé ẹ mọ ẹ ìgbàgbọ́ tiwa ló dànù? Onímọ̀lù onígbẹ́kulé eégún ilé wọn jáde, yóò sì tó bí ọdún 3 sí 4 sìn. Onímọ̀lù sẹ́kun eégún ilé wọn o, onímọ̀lù kan náà Ìbàdàn. Oníṣẹ̀ṣe yẹn kò jáde kó sọ̀rọ̀ sẹ́yìn pé ẹ̀kú eégún tá à ń sọ ń sìn báyìí, nǹkan gbogbo wa ni á pé eégún ilé wa kí wọ́n á gbẹ̀kú ẹ̀ kí n lọ sùn. Kì í ṣe èmi nìkan mọ̀ ìtajú sí, nǹkan gbogbo wa ni, nǹkan gbogbo òlu, nǹkan gbogbo Yorùbá. Àwọn àáfàá gbé wọn sún, oníṣẹ̀ṣe yẹn kò gbé wọn o. Ẹni tó wá lọ sọ́jà tó fọwọ́ ara rẹ̀ Kùránì tó ti ná gbogbo rẹ̀, Àwọn àfáà, àwọn DSS tó ti gbé o, àwọn DSS tó ti gbé o. Màá play fọ́nrán àfáà kan fún yín nìsín. Fọ́nrán ní tí àfáà ń sọ, ní tí àfáà ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n láwọn lọ bá ọba Ògbómọ̀ṣọ́, ọba Ìsẹ́yìn, torí ọmọ Ìsẹ́yìn ní ọ̀rọ̀ Yorùbá TV táwọn DSS gbé lónìí. Bàbá yìí ó ń dá, ó sì gbìyànjú àti ṣàlàyé pé ẹ̀ ń bẹ tó wá gbé fún ẹ̀sìn àwọn kò faramọ́ kẹ́ni kó sùn Kùránì, bí ó sì sùn Kùránì, àwọn wá gbégbèsè wọn lọ sọ́dọ̀ ọba Ìsẹ́yìn. Nígbà tí wọ́n dọ́dọ̀ ọba Ìsẹ́yìn, wọ́n sọ pé wọ́n lọ́ba aláwọ̀ ṣe nǹkan lórí ẹ̀, ọba ò ṣe nǹkan kan. Gbogbo wọn ti wá ṣe nǹkan báyìí o. Àti máa tún fẹ́ play fídíò yìí, àti ọba àti ogbó wọn, gbogbo ló mọ̀ ń pa ẹ́ o. Tán lọ fi DSS gbé ẹni ẹlẹ́ni. Ọ̀rọ̀ Yorùbá ti wà ní àhámọ́ ọlọ́pàá lẹ́lẹ́yẹlé báyìí o, lórí pósúnwèé tó fowó ara rẹ̀ rà. Táyì mùsùlùmí bá kọrin ra yín jọ, tẹ́ ń bú wa, tẹ́ ń ṣe wá àti tẹ́ ń ṣe wẹ́wẹ́ ìtanijí ìgbà gbangba, ẹ jọ, ta ló mọ́ disturb yín? Tó ń ṣàṣe disturb yín rí? Ẹgbọ́n tí bàbá yìí sọ nítorí wàá tó sọ̀rọ̀ lé.
Mo pàtàkì jẹ́ sọ́nà ọba àlekẹ́ọ́lá nínú ìlú wa ń bí ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn àbí ọ̀sẹ̀ tó lọ náà ni. Ìṣẹ̀lẹ̀ yìí òun náà ni arákùnrin kan tó gbé Al-Qur'an Karim tó gbé wájú síwájú kámẹ́rà, tó rìkọ́dù ara rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí fa Qur'an ya, lẹ́yìn náà tó dáná, tó bẹ̀rẹ̀ sí dáná sun Qur'an Karim. Ìwà ń sọ ń bẹ̀ pé Qur'an tẹ̀lé òní jóná, òun ní jóná yìí o. Ẹ dákun, àfáà wo ló ṣe wáàsí? Inú ìwé wo náà kọ́ sí wípé Al-Qur'an Karim tó bá dáná sí kò ní jóná? Àwa fúnra wa nígbà tí abára kọ́ ìdá fáwọn ọmọ káàfin káwọn ní ẹ̀kọ́ alif bá ta lè tọ́ pé jùsọ̀ àmọ́ wà nínú rẹ̀, tí àwọn bá ja tíra yẹn tí wọ́n jálẹ̀, tá a bá kó jọ, kò sóhun tá a fi ṣe ju pé bóyá ká walẹ̀ ká rí mọ́ àbí ká dáná sun, látara pé kọ́ má di pé bóyá yọ́ máa fẹ́ káàkiri, àwọn èèyàn máa fi nù dí, wọ́n máa wọn adìẹ máa yàgbẹ́ sí tó ká dispose ẹ̀ báyẹn, ó dájú kí àfilẹ̀ kó máa fẹ́ káàkiri, máa fẹ́ káàkiri lọ. Ọlọ́run ọba subhanahu wa ta'ala fúnra Ọlọ́run ní máa fi ṣe mùjíza, ní máa fi ṣiṣẹ́ ìyanu tí ilé òjò látòkè délẹ̀ tí Kùránì ó sì ní jóná mbẹ́. Fúnra Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pàwọn mùsùlùmí la sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní máa dára bẹ́ẹ̀ fúnra ara rẹ̀. Àìmọye ilé ló ti jó, kódà nísẹ̀yìn wa ń bì, ilé àwọn alájẹ wa Káyọ̀dé Ọlọ́run sọ, ilé wọn jóná, gbogbo ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ò rí kankan pín báyìí, wọn ò rí mú jáde kúrò ń bẹ ní báràkì ń bẹ. Al-Kùránì nìkan ni ò jóná ń bẹ, Al-Kùránì nìkan ni ò jóná ń bẹ. Àìmọye bẹ́ẹ̀ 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 tí máa ṣẹlẹ̀. Ọlọ́run ní fi ń dárọ̀ lá fún ẹ̀. Kì í ṣe pàwọn mùsùlùmí la sọ pé Al-Kùránì ò ní jóná, fún Ọlọ́run ní ń dára bẹ́ẹ̀. Tọ́lọ́run bá wá ń dára báyẹn, ṣé ìwọ̀ wá ní ìwọ̀n Ọlọ́run bá ṣe ká sọ fáwọn èèyàn pé tó ilé jóná, Kùránì ò jóná o, ṣé ìwọ̀ ní ká sọ? Ìwọ̀ kan wá mú Kùránì, ọwá ní Kùránì tó lè jóná ni wọ́n bẹ̀rẹ̀ sí dáná sọ Al-Kùránì Karim. A lè mọ̀ pé hádà ìtìdáhù, ìkọjá àlà lélẹ́yìí lórí ẹ̀sìn kan sẹ́sìn ní nínú òfin Ọlọ́run ọba tó ní wá, ìkọjá àlà ni. Nínú òfin ayé tá a jọ ń lò, òfin Nàìjíríà, ìkọjá àlà ni. Ṣùgbọ́n tó ṣe é ní conspiracy wà lórí ẹ̀ o, ìmọ̀ wọn, ìmọ̀ àwọn ẹlẹ́bọ wà lórí rẹ̀, ọ̀dá sí fún ara rẹ̀. Tí bá sì ní ń jó lórí omi, ẹni ń kérú ẹ̀ wá ní o. Kí ló jẹ́ ń wí bẹ́ẹ̀ lélẹ́yìí? Aláwọ̀kọ́ ni pé arákùnrin yìí, ọ̀rẹ́ ni ọmọkùnrin yìí jẹ́ pẹ̀lú Kasmo, ọ̀rẹ́ ni pẹ̀lú Talọ́lọ́hun tó dáná sí Kùránì jọ́sí tí wọ́n gbé ní Ìlọrin jọ́sí yẹn, ọ̀rẹ́ jọ làwọn mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀. Torí pé ẹgbẹ́ kan wọ́n jọ ń ṣe ẹgbẹ́ kan tọ́jọ́ dà wọ́n pọ̀, Oòduà Nation. Ẹgbẹ́ tó yẹ pé téèyàn bá jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ìjọba ti wọ bẹ̀, ìsìláàmù rẹ̀ ti wọ mi. Lẹ́yìn kan bá lóun jẹ́ Christian tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìjọba wọ bẹ̀ ní Christianity rẹ̀ náà ti wọ́ mi. Torí pé ẹbọ ni wọ́n gbélé wọn lọ́wọ́ mbẹ̀. Àwọn bàbá wa Imam Fadilati Sheikh Al-Fadil Abdul Hakim Ọlájọrí hafidhahullahu wa ra'ah, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí fún mi. Wọ́n nígbà táwọn fi wà lẹ́kọ̀ọ́, ìmáàmù kan náà, àwọn ìmáàmù tí ń bẹ ládùúgbò, wọ́n wá lọ darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ Oòduà. Wọ́n lọ darapọ̀ lẹ́gbẹ́ Oòduà, àwọn àgbà àfa ìmáàmù lẹ́yìn kílẹ̀ yín wá ń belé nígbà ó ní ẹgbẹ́ Yorùbá lásán ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ẹgbẹ́ Yorùbá lásán ni. Ẹ̀ẹ́dẹ́lẹ́bọ pẹ̀lú oúnjẹ lọ tẹ́ ń lọ ṣe yìí. Ó ní rárá o. Wọ́n ní ìmáàmù yẹn ọgbà o. Èèpọ̀dún kan tó darapọ̀ mọ́ Oòduà, wọ́n fi ń lọ Òṣogbo lọ́sọdún Òṣogbo, wọ́n fi ń lọ sí Ọ̀ṣun Òṣogbo ní Òṣogbo, wọ́n fi ń lọ Ìjẹ̀bú tó ń lọ sọdún Alágẹmọ, wọ́n fi ń lọ Ìbàdàn tó ń lọ sí Òkè Ìbàdàn, wọ́n wá sẹ́yìn wá sọdún Orò. Ẹ dákun, Kí ló tún wá kú ní Islam ń gbà? Ọlọ́run sọ pé lakum dinukum waliya din. Ẹ̀sìn tí ọjẹ́ tiyín, tiwọn náà ọjẹ́ tiwọn. Ẹ̀sìn tiwọn kọ́ wà lórí ẹ̀yin náà wà lórí tiwọn, wà lórí ilé pápá, wà lórí ilé yẹn. Ẹ má yà torí láwọn láì. Wọ́n jọ wà nínú ẹgbẹ́ yẹn ni Oòduà Nation. Torí pé Kasmo nígbà tí wọ́n fi mú ta lọ́lọ́wọ́n ọba yẹn, Akeem Kòró tó dúndùn yẹn, ó gbé sórí social media rẹ̀, lórí Kasmo TV rẹ̀. Ó ní kó máa ṣe wá sí bú àwọn àfá àwọn ará Ìlọrin, wípé kí wọ́n fi ta lọ́lọ́wọ́n ọba lẹ̀. Kí ló ṣe fún wọn tí wọ́n fi mú? Kí lẹ́sẹ̀ rẹ̀? Ó sì ní mùsùlùmí lọ. Wọ́n rà pé lóòótọ́ mùsùlùmí ni, pẹ̀lú ohun tẹ́nìyẹn ṣe tó fa alukurani ya, tó fi alukurani jóná sí òtẹ́sẹ̀ lọ́kàn mùsùlùmí. Sí kìí ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní wá? Sí kìí ṣẹ̀ṣẹ̀ nínú ìwé òfin Nàìjíríà náà láti gbé Kùránì, ìwé òfin àwọn ẹ̀kan kí ẹ máa dáná sun ní gbangba? Sí kìí ṣẹ̀ṣẹ̀? Ṣùgbọ́n torí pé wọ́n jọ wà nínú ẹgbẹ́ ayé tí wọ́n jọ wà, tí wọ́n bẹ̀rẹ̀ sí gbéjà rẹ̀ ńgbà ni. Ìgbà tí sẹ́yìn náà ṣẹlẹ̀, òun náà làkọ́kọ́ ẹni ọkọ̀ bọ́ sórí ìta ti sọ pé òun tako ohun tó ṣe yìí. Ìgbà tí wọ́n máa wá sọ ni pé Kùránì ohun tí èdè jóná ni pé torí pé èkó ẹ̀yìn rẹ̀ tíìkì, ilé bá jóná ni èéfín jóná. Èkó ẹ̀yìn Kùránì tíìkì. Tí náà bá jó, bí kòkòrò bá ń bẹ̀rẹ̀, tí kòkòrò ò ní yọ. Káwá pé páálí tí wọ́n fi sẹ́yìn Kùránì tí ò jóná nítorí kó tíìkì ni òjò jóná. Evidence tí ń mú wá ní tí fi ń dìbọn kí òun tẹ́nìyàn sọ. Òun bí wọn gbà pé Ọlọ́run ọba ní ń ṣe mọ́ọ̀jísà ní ń ṣiṣẹ́ ìyanu yẹn ní ìjẹ́ Kùránì ò jóná fúnra ara rẹ̀ láì sí mọ̀ sí ẹnìkan. Òun yàn gbà bẹ́ẹ̀. Ó ní torí pé èpò ẹ̀yìn Kùránì tíìkì lọ́fà ní èfi jóná. Èpò ẹ̀yìn Kùránì ò tíìkì rárá lójú náà, kò tíìkì rárá. Iná tí ó jólé tí ilé máa sín bọ́ọ̀lẹ̀ báyìí, tí sìmẹ́ǹtì ara lé máa sín bọ́ọ̀lẹ̀ wá ní páálí tàbá kì bọmi tí ó rọ̀ báyìí láwọn àtọ́pẹ́ páálí yẹn torí kó tíìkì ní òjò jóná. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn, ìgbà tí arákùnrin yìí tó ṣe ohun tó ṣe yìí tán, ẹnìkan ò lé káàkiri, ẹnìkan ò wá káàkiri, fún rẹ̀ lọ sákó ń lò. Ìgbọ́ wá sákó ń lò torí pé máa lọ máa bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ni. Àwọn kan tí a gbé nínú àwọn èèyàn wọn tọ́jọ́ pàdé àpò láti ṣe aburú yẹn nínú àwọn ẹlẹ́bọ̀ tó ń jọ ń ṣe, wọ́n gbé sórí social media, wọ́n ti ń gbowó fún bẹ́ẹ̀ ní ìsìnkú bí kí wọ́n ṣe báyà ẹni tó ṣe tí á jìdí táwọn ń lọ kúta kódà iṣẹ́ ńlá lọ́sẹ̀ sí tán, wọ́n ti ń gbowó fún ní sórí social media lórí tó ṣe. Ẹ̀ wọ́n ní ní problem, àwọn ní ìdìnnà lọ́wọ́ fún, torí pé ńgbà tí ta lọ́lọ́run bá ti ń bẹ ní prison, ọwọ́ náà ti máa kó èrò lọ sí court nígbà yẹn. Lẹ́ẹ̀fì mọ̀ wípé àjọ fọwọ́sí papọ̀ wọn ni, kì í sì pé bọ́yọ́ dá sí. So Èkó sẹ́yìn ní ń gbé ìyẹn ọmọdé à ń sọ yìí. Bí èèyàn bá wá sá lọ, bí èèyàn sá kó Nàìjíríà tó sá lọ lóyìnbó àbíbi yóò tó bá yọ sá lọ, níbo lọ wà tọ́lọ́run ò lè mú ọ? Níbo lọ wà tọ́lọ́run ò lè mú? Ṣé ọba tó ní Al-Kùránì yẹn, èrò rẹ ni pé Ọlọ́run yẹn ò lè mọ́? Wàláhì Ọlọ́run mọ̀, bi idhnillahi tabaraka wa ta'ala. Ọlọ́run mọ̀ báyìí tó kábàámọ̀ tó ṣe yẹn àti gbogbo àwọn tó ní wọn níṣẹ́ bú ní àtàwọn tẹjọ sí. Ṣùgbọ́n ìdíwájú dẹjọ́, lẹ́bi ọba ṣe máa sọ pé dẹ́yìn dasọ̀. Àwọn bàbá wa Imam hafidhahullahu ta'ala, ìgbà wọn rí sí ní pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ nínú ìlú sẹ́yìn, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọ̀dọ́ mùsùlùmí, ẹ sì ṣe sùúrù, ẹ jẹ́ wàhálà kankan ṣẹlẹ̀. Tó bá yẹ pé Kánò ni kò ní sáyé ń jọ́ ni, ṣùgbọ́n ẹ play maturity. A ń tẹ́sẹ̀ inú mi dùn púpọ̀. Ṣùgbọ́n tá a ṣe ni pé ẹ lọ́ọ́ fẹjọ́ sùn àwọn tó jẹ́ aláṣẹ àtàwọn elétò ààbò ìlú tó tù ihun lágbájá sí lélẹ́yìí o. Arákùnrin náà wọ́n ń pè ní John Situ, Balógun Àábà Ọ̀dọ̀fin, mẹ́ta lọ́kan ni John Situ, Balógun Àábà, la hawla wala quwwata illa billah, mẹ́ta lọ́kan lòun nìkan. Ìgbà tí amẹ́jọ́ rẹ̀ délé ọba, asàṣà fi ṣùgbọ́tò báyìí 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 ló ṣẹlẹ̀ o, níjọ́ a lè jáwa mùsùlùmí lásìrò nǹkan tó jọ báyìí. Igbó orun wọn ní bẹ nítòsí ọ̀dọ̀ wa yìí, ká wá lọ bẹ̀ ká ní àfẹ́ igbó orun mọ́ ń bè yìí, àfẹ́ clear rẹ̀, àbí tòkòrò tí ń bẹ́ ń bẹ́ àfẹ́ kó, àfẹ́ dáná sun. Àwòkí lára yóò máa wí nípa wa, wọ́n pé akatakítí ni, wọ́n pa àwọn alákatakítí ni, àwọn fundamentalist tó àtòríṣiríṣi orúkọ tí wọ́n máa pè wá, èyí táwọn ò sì jẹ́ lọ́yẹ́ pé àwọn tí ń pè wá lórúkọ nìgan wọn lórúkọ ni, àwọn náà lórúkọ yẹn.
Torí pé àwọn ni wọ́n tẹ̀ wá lẹ́sẹ̀ mọ́lẹ̀, wọ́n tún bá àbọ̀dọ̀ ké. Ẹ tẹ̀ wá mọ́lẹ̀, tún la àbọ̀dọ̀ pariwo, àbọ̀dọ̀ ké. Àwọn ni wọ́n máa ṣe bẹ́ẹ̀. Nígbà tó dáná sun Al-Qur'ani nísìnyí, tó ní ìwé lásán ni, tó ní ọ̀jẹ́ nǹkan kan, tí wọ́n bá bí àwọn kan tí wọ́n kọlù, wọ́n ní àwọn mùsùlùmí dé. Ẹni wọ́n dáná sun Kùránì ńkọ́ sóhun ìdé. Àwọn afẹjọ́ sun ọba báyìí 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 ló ṣẹlẹ̀. Ọba fúnra ẹ̀ kọ́ máa mẹ̀ pé kílípù yẹn ti dọ́dọ̀ òun. Tó máa ṣe àdọ́dọ̀ yẹn ní ẹ bá jẹ́ mùsùlùmí gẹ́gẹ́ bí adarí ìlú, ẹlẹ́yìn mẹ́ta ẹlọ́mọ mẹ́ta nínú ìlú lábẹ́ ẹnìkan wá ṣe irú ìṣesí yìí, ẹ sì mọ̀ pé ohun tó ṣe yìí injustice ló jẹ́ fáwọn ẹgbẹ́ kan, ìgbésẹ̀ olè àti gbé lórí ẹ̀. Wọ́n ní a máa lọ àwọn pè wá níjọ́ kejì, wọ́n yìí tí pè wá dáa rẹ̀ látijọ́ Monday. Látijọ́ Monday wọ́n yìí pè wá dáa rọ̀ tá a wà ń bẹ̀ di ọ̀sán tá a wà ń bẹ̀ lọ́jọ́ Júmọ̀ yìí. Ǹjẹ́ Ìsìláàmù wá lè wà nínú ọkàn bẹ́ẹ̀? Ìsìláàmù lè wà nínú ọkàn báyẹn tí wọ́n wá ṣerú rẹ̀ pẹ̀lú mùsùlùmí máa dá wáyé tẹ́lẹ̀ ibi ṣerú nǹkan báyìí. Irú eléyìí ò dáa, ó yẹ kó ṣe bẹ́ẹ̀. Kódà kọ́ pé wọ́n tiẹ̀ pé wọ́n bá wí náà nígbà má ṣe bẹ́ẹ̀ mọ́jọ́ mi o. Tó táwọn mùsùlùmí bá wá dé fáwọn mùsùlùmí bẹ̀rẹ̀. Tó à ń sọ eléyìí nípa pé Ọlọ́run ọba tó ní àwa tó wá gbé ń já o. Hasbunallahu wa ni'mal wakil. Yé ti pa àmọ́ ohun tọ́tọ́, yé ti pa àmọ́ ohun tá a lè ṣe, àmọ́ ohun tá a lè ṣe. Walillahil hamd. Ọlọ́run ọba kẹ́ wa pẹ̀lú gbogbo resources tá a need pátá Ọlọ́run ọba fún wa. Àwọn resource person tá a máa need fún gbogbo ààyè Ọlọ́run jogún rẹ̀ fún wa. Àmọ́ ohun tá a lè ṣe. Ṣùgbọ́n ká fẹjọ́ sùn, wọ́n máa di pé ń gbọ́ sí wàá ṣẹlẹ̀ ẹ̀sìn já gbọ́. Wọ́n tún wá sọ pé olórí náà sọ pé tó òun náà ti rí clips yẹn ṣáájú, ẹ sì rí ẹ sì gbégbèsè ẹ̀kan lórí rẹ̀. A tún wá fẹjọ́ sùn àtúnrí gbèsè ẹ̀kan.
Mo kàn fẹ́ kẹ́ ẹ rí ojú bàbá òun ni kálíbà àwọn táwa náà ó gbé láì gbà tọ́rọ̀ Yorùbá táàrí yẹn ti jiyàn tó ti sùn Kùránì ni wọ́n ti ń lé kiri. Bàbá tó ẹgbọ́n tó sọ̀rọ̀ tán ní ìsìn ara wọn nísẹ̀yìn ni wọ́n wá gbú nísẹ̀yìn, wọ́n wá gbú wá Ìbàdàn. Èèyàn mélòó bẹ́ẹ̀ làwa oníṣẹ̀ṣe ti gbé tiwa tó fi wá jẹ́ wípé gbogbo nǹkan tí agídí agídí kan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 . Ìdílé tá a fi sọ wípé kò sí nǹkan kan tó ń jẹ́ sẹ̀ríà nílẹ̀ Yorùbá. Ìdí tá a fi tá a sọ pé àrígbà sẹ̀ríà láyé ni o. Àwọn tí ò tẹ̀ sí sẹ̀ríà gan tán lọ gbé lórí Ìsẹ̀yìn tán gbé wá Ìbàdàn torí pọ̀ sùn Kùránì. Táyé pé sẹ̀ríà wà ní wọ́n kìrà wọ́ lọ sẹ̀ríà kóòtù ni wọ́n sì lọ gẹ lórí àbí wọ́n ní wọ́n pa. Tí a wá sí sẹ̀ríà kóòtù yẹn sìn tán múlò ẹ̀ ní ìsìn tán wùwà tí ò dáa fún táwọn náà ní ṣe ìṣẹ̀sí kóòtù táwọn náà mọ̀ wẹ́yìn náà wà. Ẹ̀yin mùsùlùmí yìí alábòsí ni yín, alábòsí ńlá gidi ni yín. Táyà pé fẹ́ ṣe gbogbo sẹ̀ríà tẹ́ ń ṣe àwọn náà ní kóòtù ṣẹ̀ṣẹ̀. So mo fẹ́ kí o gbọ́ Yorùbá orí tó ṣẹlẹ̀ báyìí nígbà tán sọ̀rọ̀ sẹ̀ríà táyà pé tòótọ́ sẹ̀ríà wà ìyún tó yẹ sẹ̀ríà ṣe ni o. Ẹnìkan tó bá ti bú Islam, ẹnìkan tó bá ti bà Islam jẹ́. Ṣé ká ìpàdé táwọn oníṣẹ̀ṣe babaláwo àti pásítọ̀ tán ṣe tó wá lè sọ̀rọ̀ báyìí? Èmi ti sọ, mùsùlùmí ò ṣe bá sọ̀rẹ̀, wọn ò ṣe mú lọ́rẹ̀ òdòdó lọ́lọ́lọ́ ní wọn ò ṣe mú ní ọ̀rẹ́ kòríkòsùn. Ó dùn mí, ó tiẹ̀ dùn mí pé àwọn babaláwo tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ àwọn bàbá wa, àwọn àfáà lè pè wọ́n pé káwọn ojú wa sọ̀rọ̀ papọ̀ tí wọ́n sì wọ́ tẹ̀lé wọn, àwọn ọmọ inú wọn wọ́n wọ́ tẹ̀lé wọn. Ó dùn mí o, torí táyé pípàdé ń so èso oore ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní ká lófẹ̀ẹ́, wọn ò ní gbé ọ̀rọ̀ Yorùbá o. Pé ṣé ẹni pàwọn oníṣẹ̀ṣe náà tó fi ń fìyà jẹ báyìí, ṣé ẹni pàwọn oníṣẹ̀ṣe náà fi ń fìyà jẹ báwọn àbá wa ṣe lọ ṣèpàdé pẹ̀lú wọn, èmi ò faramọ́ o, èmi ò faramọ́. Kì wá ṣe wọn ẹ wá fẹ́ fìyàn jófin, ẹ gbọ́ ọmọ mùsùlùmí, ọmọ tá ló dáa pinnu ẹ gbé àwọn ọmọ Sànúsí àbí yáyà ń síwá àbí kílókọ rẹ̀ tó mọ̀ sí bí Buhari ọ̀hún sá tí wọ́n bú ṣẹ̀ṣẹ̀ lọ́nà ẹ gbé wọn o. Alágúsí ìṣẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ ẹ gbé o. Dìgbòlúgì Ìwó ìṣẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ ẹ gbé o. Mùfútí Ìwó àwọn náà wọ́n gbá wọn ṣẹ̀ṣẹ̀ ṣe pé ni ẹ gbé kankan nu wọn o. Ẹ̀yin bàbá wa ṣe wá di tó ṣẹlẹ̀ báyìí, ṣe ti báyìí pé kò sófin tẹ́ ẹ lè ṣe pẹ̀lú wọn, torí pé ẹ̀yin bàbá sì ti mọ mùsùlùmí ti pẹ́ pẹ̀lú àgàbàgebè.
Nǹkan kan tó dùn mí jù ní pé ẹ̀yin pé àṣẹyìn bàbá wa ẹ̀tẹ́jẹ́ yìí babaláwo, àṣẹyìn lè jókòó pẹ̀lú wọn ṣèpàdé pẹ̀lú gbogbo tí wọ́n ṣe fún yín láti sẹ́ńtírì sẹ́yìn, pẹ̀lú gbogbo rọ́ṣọ́ ti pamọ́ yín, pẹ̀lú pípọ́n tí wọ́n pọ́n yín lé táyé pé ẹ̀yin náà fi mọ́ ta yín, òjò tọ́ kẹsẹ̀ pàdé pẹ̀lú wọn. Nígbà tẹ́ wá sá tí ẹ̀yin bàbá wa wá sí pàdé pẹ̀lú wọn, àbájáde ìpàdé tẹ́ wá sí ní ìsìn báyìí, sẹ́ríṣò tó sọ, sẹ́ríṣò tí ìpàdé yín so, ẹ̀yin bàbá wa tẹ́ tẹ̀lé tẹ́yìn àtàwọn pásítọ̀ àtàwọn àfà tẹ́jú papọ̀, sẹ́ríṣò tí ìpàdé yín so báyìí, sẹ́ríṣò tó so. Kété tí wọ́n lọ ṣèpàdé pẹ̀lú àwọn oríṣẹ̀ṣe, ìjọ kejì ni wàzírì àbí wàzírì wo ló ti jáde, ló sọ pé àwọn ọ̀rẹ́ nìyẹn kan ṣẹ́ o, àwọn ò fẹ́ pàdé òfò kankan o, àwọn òṣèkéde kankan nìkan o. Ọ́sítàǹtì ló ti sáré kọ̀ǹdẹ́mù gbogbo pàdé táwọn bàbá wa àtàwọn pásítọ̀ àtàfà lọ ṣe. Nígbà tí wọ́n abẹ́rẹ́ òfin wọn náà nísìn, sẹ́ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọn tún fi gbé wọ́n ṣe gbọ́n ìwà wọn nìyẹn. Dájúdájú táyé pé ṣẹ̀ríà kóòtù ti wà ní Ìsẹ́yìn ni ọ̀rọ̀ Yorùbá ní ìsìn, ṣẹ̀ríà kóòtù wọ́n gbé lọ. Adájọ́ kan mú ìdájọ́ rẹ̀ ni pé oṣù Kùránì lábẹ́ ẹ̀sìn sàyáàsì ni ẹ bá sùn Kùránì wọ́n ní wọ́n pa ni. Ṣé tí fẹ́ gbélé wa lórí nu? Ọ̀rọ̀ Yorùbá ti wà lẹ́lẹ́yẹlé láti àárọ̀ yìí ní ìsìn báyìí. Wọ́n lọ gbé àfìdí Ìsẹ́yìn, wọ́n wọ́n gbé wá sẹ́lẹ́yẹlé láti wá fìyà jẹ àwọn DSS ló arrest ẹ̀. Dájúdájú gbogbo àwọn táwọn online sìn táyé kó ṣẹ̀ṣẹ̀ ni wá, dájúdájú ká mọ́ fẹ̀dọ̀ lórí òróró, kò sẹ́ni tí wọ́n lè gbé anytime. Ẹ̀yin bàbá wa, bàbá mi Fáyọmí Ẹlẹ́bùìbọn Àyìndé, ẹ̀yin bàbá wa tẹwàá dípàdé náà, Àràbà Olùṣẹ̀ṣẹ̀ Ìbàdàn, bàbá mi Ọdẹ́gbọlá, ẹ̀yin bàbá wa Evangelist Adé Fáwọlẹ̀ tẹwàá nínú ìpàdé náà, àtàwọn ìyá lóríṣà àtàwọn babaláwo tó wà nínú ìpàdé. Sípàdé yín ṣèṣò orí fáwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ báyìí? Sípàdé ń so èso orí fáwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ báyìí? Tákùfẹ́ sòṣò eré ni ìjọ yìí náà mo ti sọ pé ẹ kọ̀kọ́ tá a fẹ́ so jẹ́ kí pàwé sòṣò rere, ẹ kọ̀kọ́ mórílé wò ó lẹ́bù tí Olúwo fi ń ba ìṣẹ̀ṣe jẹ́ kìí ṣe kékeré. Bẹ́ẹ̀ ni pẹ̀lú mùfùtí lẹ́bù tó fi ń ba ìṣẹ̀ṣe jẹ́ kìí ṣe kékeré. Ẹ̀yin mọ́kànlẹ́yìn ẹ̀yin ó mọ tàfà sórí sọ́dọ̀ sórí òrùlé oníṣẹ̀ṣe, ẹ lè fẹ́ kó oníṣẹ̀ṣe ó sọ̀rọ̀. Mo sọ pé ìpàdé tó lọ ṣe, wọ́n kàn kó wọn pàpà mọ́ra ni, wọ́n kàn gbá àwọn àbáyẹn mọ́ra ni. Ẹ fẹ́ ká lófẹ̀ẹ́, ẹ fẹ́ ká lófẹ̀ẹ́. Ìgbà tá a rí pé àwa ti tàṣírí Islam lẹ tó gbé ìgbésẹ̀ ká lófẹ̀ẹ́ wá. Nígbà tí àṣírí Islam ò tí tù, ṣe gbé ìgbésẹ̀ ká lófẹ̀ẹ́ wá? Tí ẹ mọ́ bọ́ àwọn àbá aláwo ni, tí ẹ mọ́ bá wọn jà ni. Nígbà táwọn náà wá jáde, làwọn èèyàn náà wá ń jáde, àwọn èèyàn wá ń jáde wípé bó ṣe yẹ kó rí ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ̀rọ̀ jáde, àwọn èèyàn wá ń jáde, àwọn èèyàn wá ń jáde, àwọn èèyàn wá ń jáde. Wọ́n wá rí pé Islam yẹn ti ń bàjẹ́, wọ́n wá damage control, bó ṣe control ẹ̀ tí Islam fi ní bàjẹ́ mọ́. Kò sí gbogbo àwọn babaláwo tá a lọ mọ̀ lónìí pé kò sí kan tá a bá mùsùlùmí ṣe, àwa náà wọ́n fi pa lára. Káwulẹ̀ tó bá ṣe jọ dúró tẹ́lẹ̀, báwọn ṣe ń bẹnu àtẹ́lù ṣẹ̀ṣe kó mọ̀ bẹnu àtẹ́lù lọ. Báwa náà bá a ṣe ń sọ àìdá tó wà nù ẹ̀sìn wọn, tá à ń sọ òótọ́ tó wà nù ẹ̀sìn wọn, káyọ̀ mọ́ sí bẹ́ẹ̀ lọ. Torí sẹ́rin tí ìpàdé sọ báyìí, òfin tí ìpàdé sọ báyìí, ẹ wá tiẹ̀ wá ronú débi pé kẹ́ lọ gbólúwò, ẹ ronú débi pé kẹ́ gbé mùfùtì, ẹ ronú débi pé kẹ́ gbé wàzírì. Àwọn ọmọ kéékèèké ló ṣẹ̀ṣe àlàgúsí, ẹ ronú kẹ́ gbé. Ọ̀rọ̀ burúkú wọn ẹ̀rín. Fọ́nà bàbá tí mo play mo kàn mọ́ play ẹ̀ ní kẹ́ ẹ lè bá mojú àwọn tí wọ́n àwọn tán gang up láti gbọ́dọ̀ Yorùbá. Mo play fọ́nà bàbá yẹn. Kí ló dé? Àti bẹ̀rẹ̀ sẹ̀ríà lọ nú o. Tá a bẹ̀rẹ̀ sẹ̀ríà lọ ńkọ́? Ó kàn mọ́ wọlé, wọ́n lè mọ́ wọlé pọ̀ mọ́, wọ́n lè mọ́ wọlé pọ̀ mọ́ níṣẹ̀ṣe. Kò sí gbà kan nílẹ̀ Yorùbá yìí tí Mùsùlùmí fẹ́ kálàáfíà ìjọba. Kò sí gbà kan fẹ́ kálàáfíà ìjọba. Wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn làwọn mọ òfin táwọn bá sọ ní fáínà. Wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn làwọn mọ sọ lórí. Wọ́n sì ṣe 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 àwọn Kìrìsìtẹ́nì ti dà sí wọn la. Ó yá, nígbà tí a pẹ́ gbófin kalẹ̀, kẹ́ni kó mọ́ bu kó mọ́ sọ̀rọ̀ sẹ́sẹ́ nìkan kan mọ́. Ṣé ẹni tó ti wá ṣe 30 years anniversary lórí pọ́ńkọ̀ ọ̀dẹ́mu Bible, 30 years anniversary lórí pọ́ńbù ṣẹ̀ṣẹ̀, sẹ́ni káwọn yóò sẹ́ni kó close company wọn ni, sẹ́ni kó close company wọn.
Àwọn ajángún wà ẹni mọ́mọ́ sí wá sí mọ́. Ẹ àti rọ́pọ̀ jù. Ẹ̀yin bàbá wa ṣẹ́sí àwọn àbọ̀ pàdé tẹ́ lọ sí nísìn. Ṣe pé àná padà fífi ya rẹ̀ jẹ́. Torí ó kàn dùn mí ni pé wọ́n ṣé ohun wọn náà fi báwọn bàbá wa sọ̀rọ̀. Torí kí mọ́tà yín jẹ, èmi ni àbá takú tí Jésù kọ́kọ́ pè. Wípé àwọn àtàkẹ́ gba gold, wípé àwọn fẹ́ àwọn abaláwo náà kí wọ́n wà ń bẹ̀, wípé kémi ló wà ń bẹ̀, kí ogun wà ń bẹ̀. Èmi ò faramọ́ ni. Mo gbà tó lọ pé bóyá wọ́n lọ pé àlàbà àbàdàn lẹ́yìn, wọ́n pe ogun wọn, wọ́n pe wọn kàn waste time àwọn bàbá yẹn wá. Èmi náà kọ́ pé àtàkùn ti Jésù, àtàkẹ́ gba gold ló bẹ̀rẹ̀, bàbá takú Jésù ló pè mí. Wípé ìpàdé àlàáfíà, ìpàdé àlàáfíà, ìpàdé àlàáfíà. Tó wá ṣèṣe orí báyìí, ọmọ ṣẹ̀ṣẹ̀ lẹ́ tó fi gbé. Ọmọ ṣẹ̀ṣẹ̀ lẹ́ tó fi gbé. Wọ́n ní kí ló ṣe? Wọ́n ló ya Kùránì. Sẹ́ni pé wọ́n sẹ́ni pé wọ́n dogun lẹ̀ báyìí. Káà náà wá dìde ní ìsìn báyìí, àwa yúùtù ṣẹ̀ṣẹ̀ ká lọ gbé onímọ̀lù pé òun náà sọ ẹ̀kọ́ eégún. Àwọn gbèrè tún sọ tá a tún play fi ọ̀nà wọn yẹn, táwọn náà sọ ẹ̀kọ́ eégún, káà náà dìde ká lọ gbé wọn. Tí ẹ tẹ́ máa fẹ̀sìn ṣe ni? Sẹ́ẹ̀sì tẹ́yìn àfáìfẹ́ máa ṣe ni? Tí tẹ́yìn fẹ̀sìn ṣe ni? Nígbà tán gbé mi tí mo lo oṣù 3, èmi mo lè èmi mo tó jù rí mi tó. Fídíò bá ṣe gbé mi, bẹ́ẹ̀ fìyà jẹ mí, wọ́n yẹ tọ́ṣọ̀ mi, fídíò yẹn sì ń bọ̀. Mo fẹ́ package ẹ̀ series by series ni. Ìtẹ̀yàn kọ̀wé lé lórí ni. Wọ́n ṣe wá ní ìsìn báyìí. Bí wọ́n ṣe gbé, wọ́n ti fún àwọn pípù yẹn lówó pé bẹ́ẹ̀ tí bá ti bẹ́ẹ̀ bá ti gbé, ẹ mẹ́jẹ̀ ní ẹ̀kọ́ gba bẹ́ẹ̀lì o. Ẹ̀fọ́ bà díẹ̀. Torí gbà tó gbé mi dé lọ nígbà yẹn, táwọn kọ́ gbé mi dé lálẹ́ ibi tó gbé mi dé, wọ́n ti mi lọ sáré àwọn àárín àwọn nàkírì ni pé ẹ̀fọ́ bà, ẹ̀fọ́ bà, ẹ̀sìn lálejò. Ìyẹn kò gbúdọ̀ sọ̀rọ̀ Yorùbá o. Ìyẹn kò gbúdọ̀ sọ̀rọ̀ Yorùbá o. Tí nǹkan bá ṣe ẹ̀yin àfáà yìí, ẹ̀ lè scot free o. Ìyẹn kò gbúdọ̀ sọ̀rọ̀ Yorùbá o. Nǹkan kò gbúdọ̀ sọ̀rọ̀ Yorùbá o. Olórí Kùránì rẹ̀ tó sún o. Wà gbé ti yàrá àfáà sún o. Àṣà tí ẹ̀ mọ́ dùn yín. Àṣà tí ẹ̀ mọ́ dùn yín. Kò lànà fàdí tí nǹkan kò gbúdọ̀ sọ̀rọ̀ Yorùbá o. Gbogbo ẹ̀rọ ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáláyé. Àsìkò tẹ́ dìde ni o. Torí táyé pé mùsùlùmí kan náà gbé àbí ìyẹn kan, gbogbo ń sáré, gbogbo tó ń sáré bọ́, bó ń sáré bọ́ online tó ń ti mọ sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Wọ́n ti gbọ́rọ̀ Yorùbá o. Àṣírí mùsùlùmí kankan kó sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ẹ̀yin ń pàdé ìpàdé àlàáfíà láàrin yóò ṣẹ̀ṣẹ̀ Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Ìgbésẹ̀ wo lẹ gbé báyìí? Ìgbésẹ̀ wo lẹ gbé lọ́wọ́ báyìí? Síbẹ̀ ìmọ̀ fòfin fi àjà àwọn èèyàn ni. Àwọn ò ní gbà o. Àwọn ò ní gbà o. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà nílé iṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ pọ̀, tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló kóró wọn ní gbogbo ẹ̀.
Renix Reshape, ilé-iṣẹ́ tó mú ìlera ọmọnìyàn lọ́kùnkúndùn àti ń retí yín tipẹ́ o.
Ṣùgbọ́n tó ṣe àdájọ́ ni pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye.
Ẹ ṣé àdúpẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún, àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan.
Ìyá wa,
Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú ló tún polówó tó pè ní awogbarun, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogbarun yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mú ní gbogbo tẹ̀lé ránṣọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti gbóbi wọlé tí lè fi.
Ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ? Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lólómi, tó wà lórí ẹ̀fọn.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ ìyẹ̀wò lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ̀ bá tiẹ̀ kú bí Nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So ká bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Ogun tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abí àǹgà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀ tí ń ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú tó máa rò bóyá oyún ló wà ńbẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ńbẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyìí, bí ẹni tó ní kò ní tì mí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù, ẹ̀ ṣé ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí iṣẹ́ àwọn eléyìí?
Ẹ ṣé gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà kò rówó kó jọ àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé ẹni ṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àríṣẹ́ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí bí ìṣòro àwọn òṣèlú tó bẹ́ẹ̀ ayé kan ló ti mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀ka tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túnde yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. Tó bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túdé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábánikà máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òwìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni fẹ́ẹ́ tójú bá yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní wíwòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tàwọn owó sẹ́ẹ̀ wà nígbà àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tébílẹ̀tì, wọ́n sọ di olómi, wọ́n sọ di kápsù, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ní iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa wo ní bàjẹ́.